Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé olóyè wàá gba permission lọ́wọ́ Sheu àbí emir, mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ni wípé àwọn bandits tí wọ́n wọ ìlú Ìlọrin, àbáwọn terrorists tó ń pè wọ́n bandits tí wọ́n wọ ìlú Ìlọrin, ẹ jọ̀ọ́, ṣé wọ́n gba permission? Mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ní o, torí àáfàá sọ̀rọ̀ òjò kù ó lọ́lọ́run ṣẹ̀rí hun ẹlẹ́ẹ̀fẹ́ Sunday Igboho mọ́ ní Kwara State. Àwa ti ẹ̀fẹ́ nílùú gómìnà náà, ẹ lè má fẹ́ ní Ìlọrin, ṣùgbọ́n nílé gómìnà, Ìrẹ̀kùn has come to stay. Ayé ìgbà tẹ́ ń dé àwọn bàbá wa lórí mọ́lẹ̀, ayé ìgbà yẹn ti kọjá náà. Wọ́n ti wá wọ ìlú Ìlọrin sìn, obìnrin ẹyọ kan, wọ́n kó ọmọ ẹ̀ mẹ́ta. Mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ní o, pípa tí wọ́n wọ ìlú Ìlọrin tó ń bọ̀, tó ń kọ lẹ́tà, wọ́n gba permission lọ́wọ́ Shehu Emir, tó ń gba permission lọ́wọ́ wọn. Ẹni pé fàìbá wọn jà, wọ́n ń bínú Àbẹ̀ní, èmi èrò ìka sẹ́nikẹ́ni, wọ́n sọ mí dọ̀tá yín. Ọbùsìlámù ní, ọbùsìlámù ní, ọbùsìlámù, ìwọ ọmọbìnrin yìí ọ̀sìbẹ̀rẹ̀ Ọlọ́run, ọbùsìlámù, ọbùsìlámù. Ìyá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ lọ nísìn, ó ń lò jáàbù o. Bàbá tí wọ́n kó àwọn ọmọ tiẹ̀ lọ, ó ń kírun o, torí ẹ máa rápa ìrún lára bàbá yẹn. Mo ní kí wọ́n á bí yín ni o, kí kàn wọ́n á béèrè lọ́wọ́ yín wípé sáwọn Boko, àwọn family yín tó kàn family yín ni wọ́n, ṣé wọ́n gba permission lọ́wọ́ yín kán tó kó àwọn ọmọ tí wọ́n kó nílọrin? Wọ́n lọ́mọ kan fẹ́ ṣe wà, ó fẹ́ ṣe exam, final exam, bí university àbí poly ló wà, kó lọ fi serve. Wọ́n ti gbóhùn náà lọ. Ojú ìyá ni wọ́n ń lu ọmọ nílùkulù tí ìyá ò lè sọ̀rọ̀, ọmú ìyá sẹ̀, ó fi super glue, ó fi dí omi yẹn. Ikú tó ń pa ọmọ tí ìyá ò gbọdọ̀ gbìn, ikú tó ń pa ọmọ tí bàbá ò gbọdọ̀ sọ̀rọ̀. Wọ́n wọlé sí ìlú Ìlọrin láago 11 alẹ́, wọ́n kó ògbó àwọn ọmọ lọ. Gbogbo ẹ̀yin òfò Ìlọrin, bólẹ̀ wà nísìnyí? Gbogbo ẹ̀yin ìyá, mo ní fídíò many of yẹn ìyá yẹn, mo ní fídíò yín lọ́wọ́ o, tó wá ń gbé fídíò sí yín lẹ́nu, èyí tó bú mi, èyí tó ṣépè. Ẹ fẹ́ gbọ́? Ọlọ́mọ pé mi ò bínú sí yín, torí tí n bá bínú sí yín, ó máa worst. Ọlọ́mọ pé mi ò bínú sí yín ló ṣe ń fi irú ọjọ́ èní ló ṣe ń wá sáyé. Wọ́n wọlé, wọ́n kó àwọn ọmọ lọ. Má ṣe. Yorùbá, Yorùbá, wọ́n kàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ni. Wọ́n kàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ni. Mo ń pariwo ń gbà yẹn, ọbìnrin ọbùsìlámù, ọbùsìlámù, ọmọbìnrin yìí ọ̀sìbẹ̀rẹ̀ Ọlọ́run, ọ̀wọ̀ ná, ọ̀wọ̀ ná. Ẹ̀hẹ́n, tẹ́mi nìkan ni máa wà nínú náà ni. À ń kó at least màá rí èèyàn méjì mẹ́ta tí máa mọ̀, ẹjọ́ máa chat, màá dàgbà, màá dògbò, tí máa lọ, màá gbé laptop dání, desktop, màá gbé laptop dání, gbé fóònù dání, màá ra megabyte púpọ̀ sórí ẹ̀. Amílẹ̀tà sí gbogbo àwọn tó ń ṣe fóònù yìí náà, wọ́n ṣáà kírun. Gbogbo àwọn tó ń ṣe mẹ́rùn kí lórúkọ ẹ̀, tó ń ta data, àwọn náà ṣáà kírun. Ọjọ́ máa wà nínú náà ni, a máa supply mi ní data, a máa máa browse, a máa máa chat, a máa ṣeré nínú náà, a máa dáná, a máa sebẹ̀, a máa máa jẹun. Wọ́n fi ẹ̀sìn tàn yín, wọ́n sọ mí di ọ̀tá yín. Ẹ̀ ń gbé fọ́tò mi káàkiri ń lọ. Gbogbo ẹ̀ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ń ṣe wèrè tẹ́lẹ̀, ń ṣe ẹ̀ ń ṣe wèrè mọ́ wèrè, ẹ kàn pariwo nǹkan tẹ́ ẹ ní. Ẹ bá jáwọ́, àwọn nǹkan tẹ́ ẹ ní kan máa pa wọ́n dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àṣẹ Elédùmarè ni, kò kí ń ṣe ọ̀rọ̀ èèyàn, àṣẹ àwọn orúmọlẹ̀ ni. Ẹ tèmi, mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Mo kí yín, ṣe dáadáa la bá yín? Ilé ńkọ́? A kú weekend.
Akópalẹ̀mọ́ oṣù tuntun, oṣù ayọ̀ ló máa jẹ́ o. Thank you so much. Somebody said you are highly appreciated. Thank you. Mo kí ẹ ṣeun. Tó pélé tí ṣu ọmọ ṣe pápápá, wọ́n máa ń ṣe ní pápá. Let's quickly go to Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tó lọ sí Bàrígà. Ẹ̀yin ará Bàrígà, ẹ ẹ̀ níwà o. Ẹ wo ohun tí wọ́n ṣe fún Àdìsá ní Bàrígà, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, tó pé àwọn náà kéré ńlẹ̀. Ẹ wo tí wọ́n ṣe fún olóyè ní Bàrígà. Ẹ̀yin ará Bàrígà, ṣé wà lẹ wù yìí? Ẹ wá sọ olóyè di aládò, aládò ò fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ aládò ò fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ ẹ wá mú olóyè, ẹ wá tààrù. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Kí ni mo sọ fún yín, ẹ̀yin ará Bàrígà? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, bá mi bèrè lọ́wọ́ wọn, kí ló tí wọ́n. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, kí ló tí wọ́n gbé, kí ló tí wọ́n fọn olóyè rù, kí ló tí wọ́n ru olóyè sórí? Ẹ má yẹ ká tanra wa. Mo sọ lórí ṣó tí mo jùlẹ̀ láàárọ̀ yìí, mo ní ọ̀rọ̀ Sunday Igboho nílẹ̀ Yorùbá, ọjà òyìnbó ni tí ò mọ̀ pé nìkan ò wá. Táwọn kan máa sọ pé Sunday Igboho má dé ìlú àwọn o, Sunday Igboho má wá sílùú àwọn o, tí àwọn ọmọ Yorùbá tán dẹ̀ wá ń bẹ̀, táwọn náà ń dance to that tone. Àwọn kan rí Sunday Igboho, ó dàbí pé kí wọ́n kó sínú ẹ̀. Fídíò kan wà mí ìsìn bá pé mo lè play ẹ̀ tán, bí 8 minutes video ni, níbi tí ẹnìkan sọ pé ṣe ẹ fẹ́ wọnú ẹ̀ ni. Àwọn kan wọ́n ń dúró de pé káwọn olóyè Sunday Igboho báyìí, kí àwọn fi ọwọ́ kan etí aṣọ ẹ̀. Ẹ mọ bí obìnrin onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì tó ní, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá. The same way tí obìnrin onísun ẹ̀jẹ̀ tó ṣe believe pé tó máa fọwọ́ kan aṣọ, etí aṣọ Jésù, ìsun ẹ̀jẹ̀ ohun tó ti ṣe fún 40 years kó máa dá. The same way tí àwọn kan ní ìgbàgbọ́ ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé tí àwọn bá fọwọ́ kàn báyìí. Ẹ má ẹ̀ka tanra wa o. Àwọn kan ti rí Sunday, àwa kan, not àwọn kan, I'm gonna repeat myself, mi mọ̀ lọ́dọ̀ tí àwa kan ti rí Sunday Ìgbòho bí òrìṣà. Èmi tí Sunday Ìgbòho pé mo lè fọwọ́ kan lára báyìí kí n dẹ̀ tọrọ nǹkan káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ṣe fún mi. Yes, tí wàá lélẹ̀ a máa pọ́n lé. Ànábì ò ṣe tẹ́lẹ̀ yìí fún ìlú ẹ̀, Jésù ò ṣe tó báyìí fún ìlú ẹ̀, tó fi di orí, tó fi dẹni oríṣàdá nílùú wọn. Let's quickly go to Ìlọrin. Jẹ́ ká lọ sílẹ̀. Tó bá ti ń wọlé sórí ètò, ìmọ̀ bá wa tuntun pọ̀ lórí ẹ̀, máa bá wa like. Ẹgbẹ́ mi ò láì kí n wọlé kí n jẹ́ máa wá máa rojọ́, kí n máa pretend bẹ́ẹ̀ pé nǹkan sọnù, mò ń wá nǹkan káàkiri ńlẹ̀ẹ́lẹ̀, kí n máa ṣọ́ káwọn èèyàn wọlé. Èmi ò ráyè gbogbo mi ìmọ̀ ṣe ni mi ìmọ̀ má ti wo oríṣiríṣi àmọ́ ṣe ṣó ń lọ ń tèmi nìyẹn. Tó bá pẹ́ dé class, tó bá a máa manage ẹ̀. Now let's quickly go to Ìlọrin.
Aago 11 wọn ká wa mọ́lé, wọ́n bá jáde.
Ó pé Ṣápàdé Ìṣàrà, Ṣápàdé Ìṣàrà ni wọ́n ti lọ kó àwọn ọmọ ní polytechnic náà. Ìlọrin lélẹ̀. Ẹ tẹ́ bá wà lórí TikTok, ẹ bá fẹ́ wò wá lórí YouTube, Yorùbáwùyí, ẹ máa bọ̀ lórí YouTube wa. Ó kọ́ tẹ́ fi ń wò wá lórí TikTok yẹn náà. Ẹ pé TikTok wọ́n ti kọ́ wa ń kó lórí TikTok. Èèyàn mẹ́sàn-án àbí mélòó ló ń wò mí lórí TikTok? Like, èmi ò kí ẹ̀. Ẹ máa bọ̀ lórí YouTube. Èmi wọn ò gbé lórí YouTube. Even Facebook mi gan-an, wọ́n ti kọ́ wa ń kó lórí Facebook náà. So ẹ máa bọ̀ lórí YouTube. Ìlọrin rèé o. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan. Ìlú tó jìn síná tó tún máa lùjọ náà. Ìlọrin ní ṣé lóòótọ́ ló jìn síná tó tún máa lùjọ náà? Àwọn tó yẹ pé tó bá fẹ́ arrest yàn báyìí, wọ́n máa gbọ̀n ni. Pàtó ń ta lọ́lọ́ ní kò jẹ́ ìlú fìtínà, ojú wọn á le kókókó bí ojú adó fùrọ̀. Wọ́n ti mú rọ́rọ̀ àwọn wèrè Ìlọrin ní wọ́n sọ yín dọ̀tá mi.
Wọ́n ní ọmọbìnrin yẹn ó ń bú ṣìláàmù, ó bú ṣìláàmù, ọmọbìnrin yẹn ò sì bẹ̀rù Ọlọ́run, ó bú ṣìláàmù, ọ̀wọ́ náà ni. Yóò yá, iná ti yá. Mo like kí wọ ná iná bọ́lẹ̀ pé náà kò síná bì kankan, kò síná, kò sádùjọ náà. Tó bá ṣe wàá gbà kó tó lọ, wàá tó padà wá, wàá tó wàá jẹ ìtókùnú ìyá ni. Now let's listen. Ìlọrin lélẹ́yìí, ẹ̀wọ̀ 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 abiyamọ parọ́ fún yàrá ìyá kan ọ̀nà ń ṣe pé gbogbo nǹkan tá ẹ ṣe ni mo rí, gbogbo nǹkan tá ẹ ṣe nígbà yẹn ni mo rí. Kò sí kan báyìí tá a rí kù àmọ́ yín. Àní fídíò míì lọ́wọ́ nínú yín tí mo torí mi wá gbóná gan lórí péjì, mo tún lè play fídíò lára yín because I have it on my, kí lórúkọ ẹ̀, mo tọ́jú ẹ̀ pamọ́. Mo lè play fídíò míì nínú yín tí wọ́n á ń gbé máìkì sí yín lẹ́nu. Ọmọbìnrin yẹn, Yorùbá wuyì ló ń jọ́ fọ́tò mi hàn yín. Èmi alóbìí lọ́rùn, ojú ti dá o, ẹ má ya wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Aago 11 wọn ká wa mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta, wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́. Owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ẹkú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fipá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súré dìde tí ń lọ tí mo tún dànù. Àṣà wọn fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tán sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe sọ lóríṣiríṣi lọ́ bá tún fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tún ré lulẹ̀, ìkànnì wọn á dá ìkànnì ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti kó lọ. Ẹ dákun tó ọlọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ lọ́wọ́ ọba lọrin lọ́tọ̀ àmọ́ ẹ dákun tó lọ lọ́wọ́, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ẹ ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe ẹ̀sáàmù pólì àbájáde tí ó fi ṣe sáàpù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ra àánú gbà o. Ẹ dákun torí Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ ra àánú gbà o.
Gbogbo bí ọmọ yín wọ̀ ní sí ẹ ṣàánú.
Ìyá tó sọ̀rọ̀ yìí, mo ṣú ọ̀pọ̀ ara àwọn ìyá tí wọ́n sá kò nílẹ̀ gómìnà tí wọ́n sá lọ sí Ìlọrin ni. Màá sún mẹ́yìn díẹ̀ tí màá tún ìyá yẹn gbọ́. Ara àwọn ìyá wa tí wọ́n sá kò nílẹ̀ gómìnà tí wọ́n sá lọ sí Ìlọrin ni. Torí a bá sọ fún yín pé a kì í ṣe nǹkan kan náà, ẹ rí èdè táwọn yẹn ti sọ tẹ́lẹ̀, ẹ ṣàánú wa kíní kan. Ìyá tó sọ̀rọ̀ yìí, tẹ bá gbọ́ èdè tiẹ̀, èdè àwọn ọ̀fẹ́ ló dùn ni. Tí ìyá Yorùbá jẹ́ òkè ọdẹ, á jẹ́ gbàjà tàbí baba ńlá nìyá yìí máa jẹ́. Àwọn agbésùmọ̀mí náà máa lé ìyá yìí. I am 95% sure wípé ara àwọn tí wọ́n sá kúrò ní ìlú Ìgbómìnà tó sá lọ sí Ìlọrin lélẹ́yìn. Ìlọrin tó tún wá sá lọ, kúnlẹ̀ àbíamọ, obìnrin ẹyọ kan bímọ mẹ́ta, bandit wọlé lójú ẹ̀, wọ́n lu àwọn ọmọ ẹ̀ bíi kíkú bíi yíyè, wọ́n dè wọ́n sẹ́yìn, wọ́n wá kó ọmọ lọ. Ikú tó ń pa ọmọ tí òbí ò gbọdọ̀ gbìn. Káì, ó ń sọ nígbà yẹn, many of you ń ṣépè ọmọbìnrin yìí, ọ̀rẹ́ ti ṣìlámù, ọ̀rẹ́ ti ṣìlámù. Ṣe bẹ́ẹ̀ pé ìyá yẹn sìn, ẹ ti rí àwọ̀ ìrun kíkí lára ẹ̀, ẹ rí i pé oníjàbù ni. Táwọn aráabí yìí wọlé, ṣé wọ́n wo ìjáàbù yẹn mọ́ lára? No, ṣé wọ́n pa eléyìí o, ọmọ ìṣìlámù ni o, ìṣìlámù ni o, ọmọ ìyá wa ìṣìlámù ni o. Ṣé wọ́n wo ìṣìlámù wọn lára? Wọ́n kó ọmọ ẹ̀ mẹ́ta lọ, kí wọ́n lu àwọn bíi kíkú bíi yíyè. Ìyá mi bá mi sọ̀rọ̀ ẹ̀ sọ pé káwọn yẹn bá mi gbọ́ pé èdè òkè èdè.
Ọlọ́run náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ ra àánú gbà.
Gbogbo bí ọmọ yín wọ̀ ní sí ẹ ṣàánú.
Gbogbo bí àwọn ọmọ yín wà ò ní sí èèyàn. Gbogbo bí àwọn ọmọ yín bá ti gbọ́ àrùn, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ìpàdé ètò Ìbàdàn lọ sí ìlú òkè ọdẹ, wọn láwọn béèrè pé ẹmọ tó ń jẹ́ Yorùbá wọn ní àǹtí hani, àǹtí hani. So ara àwọn ìyá wa tí wọ́n sá lọ sí Ìlọrin lélẹ̀. Now, kí ni ìyá mi máa feel nísìn? Àsúnmí pé ìyá yìí sí ó sá kò lókè ọdẹ, ó wá sá lọ sí ẹ̀hún Ìlọrin nísìn. Ìlọrin tí ìyàwó asáde ni wọ́n tún ti wá ń jí àwọn èèyàn gbé. Ẹ dákun, kí ni ìyá yìí máa máa sọ nísìn? Kí ni ìyá yìí máa máa wò nísìn? Ẹ jọ mo ẹ jẹ́ kí n máa wo. Ó ní agbára àbí abiyamọ àtẹ̀mí àti Ọlọ́run ò ní fún àwọn àdàmú wa, kò ní fi àwọn ọmọ wa dá wa lóró. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ wa ní tùràrí tó yẹ pé tí náà ò bá ju àbíkún òun. Ìyá yẹn bá ló ti fẹ́ máa sùn, ó bímọ mẹ́ta, wọn kọ ọmọ mẹ́ẹ̀ta lọ. Bàbá wọn ó ní bàbá wọn ti kú. Òkè èèyàn márùn-ún gbénu ilé, ọkọ kú, ó kù òun àtàwọn ọmọ ẹ̀. Bá mi mú gbá, bá mi báwo, bá mi bomi, bá mi ṣe kíní kan, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ má bá yín jà, ó wé wẹ́gbẹ́, kí ló dé tó nà ẹgbẹ́ àbúrò. Kò sí abiyamọ tó fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kúrò nínú ilé ẹ̀. Tó bá wà nínú yàrá, tó bá ń kó táwọn ẹ̀ bá ń pariwo ní pálọ̀, ẹ gbẹgbẹ ó bú kíní kan, ó lè sùn. Ẹ lè pa mí, àwọn alẹ́ bàbá yín kò ní dáa fún mi níbi tó bá wà. Ẹ lè bẹ́ẹ̀ lè bá tèmi jẹ́, wàá ṣọ́ kọ́kọ́rọ́ sílẹ̀kùn ẹ lẹ́yìn, wàá sùn ni. Gbogbo tó bá wà nínú yàrá ẹ, tí o tẹ̀mọ̀ pé àwọn ẹ̀mọ́ wà ní pálọ̀, tí everywhere wá silent, tó gbọ́ kankan, wàá bọ̀tà pé ah, yá àwọn ọmọ yóò sí níbẹ̀ yẹn ni. Now èèyàn márùn-ún wà nílé, ìyá, bàbá, ọmọ mẹ́ta, bàbá kú, àwọn bandits wà wọlé láago 11 alẹ́ o, ní aago 11 alẹ́ nílùú Ìlọrin, ìlú kéwù, ìlú Kùránì, ìlú Síkìrì, ìlú gbọ̀gínní kan, ìlú oríṣiríṣi. Ẹ continue.
Salamu alaikum.
Salamu alaikum.
Mo kí ọba wa ìlú Ìlọrin. Mo sì kí gómìnà wa Kwara State. Mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ explain fún gbogbo yín. Ọlọ́run ó sàlámù ọ̀nà mọ̀kọ́wọ́lá ká ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru ìjẹta, ní nǹkan bí aago 11 níjẹta. Ní wọ́n bá ń jáde kó máa rí gbà gbù gbà pẹ̀lú sẹ́gì àmà. Wọ́n já tábà yìí di ní wọlé gírìtì wọ́n báyìí dé, wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀ kálukú ni. Ọmọ mi tí ó dúró kọ́kọ́ gbé lọ yìí, yàrá ní ọkọ̀ já. Abdulwasiu Sọ́lé o, yàrá ní ọkọ̀ já. Wọ́n kú gbogbo báàjì owó rẹ̀ tó gbé kalẹ̀, wọ́n gbé. After àgbà wọ́n sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Wọ́n sọ̀rọ̀ Wàsíù lọ sọ sẹ́yìn. After àgbà yẹn wọ́n lọ sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Gbogbo tó náà nílé wọ́n sáà kó wá síta. Èmi yìí náà gan mo wà nulẹ̀. Ibi tí wọ́n ṣe gbìdìgbìdì wáyé dé, yọjú mọ́ yọjú wáyé dé, bí wọ́n ti wọ́ mi náà sí ọ̀dọ̀ nù. Wọ́n ṣàfihàn mi gúnlẹ̀ nínú ilé. Tó wọn ò tiẹ̀ já, èmi ò tiẹ̀ gbé léèdè tí wọ́n sọ, wọn ò sọ Fúlàní o, wọn ò sọ òyìnbó, wọn ò sọ Haúsá. Bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rọ ni. Àgbélé tí wọ́n sọ, àmọ́ èdè tí wọ́n jẹ́ dì sí. Àwọn mọ̀ pé bòrò ni wọ́n. Àwọ̀ wọn tí mo rí, bòrò ni wọ́n. Bòrò ni wọ́n. Wọ́n sì nà mí. Nígbà tí wọ́n nà mí tí ò jẹ́ rí wọn, wọ́n tan wọn fún nǹkan bójú, wọ́n tan tọ́ọ̀sì sí mi lójú ni. Tọ́ọ̀sì ẹ̀rìmọ̀ ní àtàn sí mi lójú, wọn ò lè rí wọn, wọ́n kàn tó igi sí mi láàrin. Wọ́n sì gba sẹ́ẹ̀tì mi, ń gba wọn owó dáṣe dáadáa lọ táwọn òsì jẹ́ ń jáde, wò já kiri wò sára lù, wò já pé. Nígbà wọn wá lọ tán yányán, mo sì wá jáde lọ pé àwọn èèyàn. Àwọn mẹ́ta náà sì gbé lọ. Ọmọ kan sì wà nù ọmọ nù àwọn ọmọ mi, ó lóyún nù. Aminatu Abdulasu Saliu ní wọ́n sì kó ọ̀nà Jamiu Saliu ní wọ́n sì kó ogun àlọ́nù ni láti jẹ ẹ̀ta àti ìlú ká fẹ́kẹ́ ṣàánú wa. Nítorí Ọlọ́run bá ti ṣàánú ní ṣàánú yín. Ọlọ́run ní jí ó tẹ̀lé yín bàjẹ́ o. Wípé iná malimari wà dé ṣùgbọ́n dàhú fakún wà dé fa hasan man wà. Gbogbo nǹkan ní ọ̀padà jìnnà. Ọ̀rá káfí yín pàtàn rí. Ẹ dákun tó Ọlọ́run. Ẹ jẹ́ àfi yín pàtàn rí, ẹ ṣàánú wa nítorí ànábì. Ọ̀rá ànábì à ní dààmú. Ọlọ́run jẹ́ pẹ́mẹ́ ẹ sì mí, ẹ tún sì mí. Ọlọ́run ká jẹ́ àrírí ìlàtọ̀dọ̀ yín. Láṣáájú ẹ̀dá Muhammad. Salamu qawlan subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala alhamdulillahi rabbil alamin.
Ẹ wo àdúrú bàbá tí wọ́n sọ pé wọ́n na àwọn, wọ́n ní àwọn bòròró ni wọ́n wọlé. Ṣẹwàá àwọn bòròró yẹn, Àwọn tún le ju àwọn Fúlàní lọ o. Bòró ti ń dáná ní Kwara tipẹ́. Táwọn bá rí obìnrin, á dàbí kí wọ́n la ẹnu báyìí kí wọ́n gbèmí ni. Tó bá mú, tó bá gbáyàn mú lójú ọ̀nà, àgbọ̀ àlọ́ àlọ́ ẹ̀dà àti fóònù rẹ̀ jáde, àlọ́ àlọ́ ẹ̀dà, àlọ́ àlọ́ ẹ̀dà, kò sóyún kò sọ́mọ fẹ̀yìn lélẹ̀, kò sóyún kò sọ́mọ fẹ̀yìn lélẹ̀. Ìdókòwò tó bá àwọn ọmọ, àwọn èèyàn, àwọn ọmọ èèyàn rọ́ọ̀bù pé kọ́ jalè, àwọn á mọ̀ pé àwọn bàbá sí ẹ̀ ṣáá ni. Gbàtí kòkó ń pọmọ tálíkà ń gbà yẹn, táwọn èèyàn ń sọ̀rọ̀, wọn ló ń fọ̀lú mọ́ ni. Àwọn àgbààgbà gbóná, wọ́n ń bẹ̀rù kó má pa wọ́n, wọ́n ń bẹ̀rù kó má pa wọ́n. Ó ti dójú ẹ̀ ń sìn, ó ti dójú ẹ̀ ń sẹ́yìn, ó ti get started báyìí nísìn. Ẹ wò báyìí nísìn, wọ́n ń kéwú, wọ́n ń kéwú. Táwọn bòrò wọlé, ẹ̀yin olórí ibú, ẹ̀yin ẹni òfò wọn ní Yorùbá wuyì, ọmọbìnrin yẹn ọ̀rọ̀ yẹn ti ṣìlámù, ọbú ṣìlámù ni. Ẹ̀yin eléri ibú tó ń sọ fún yín dà, ẹ̀yin ìyá yẹn, mo fẹ́ bínú sí, mo wá bínú sí nǹkan máa ṣe yín tó mo fẹ́ bínú sí yín. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀pẹ́ ayín láàfà, abú ṣìlámù, abú ṣìlámù, ẹ wá ń bú abú ṣìlámù. Àwọn kan tó náà máa gbé òhò mi jáde, èmi tí mi gbọ́ nǹkan kan, èmi tí mi gbọ́ anything. Àwọn mo post ẹ̀ ń gbà, àwọn àfà kan náà máa gbé noodle ẹ jáde. Mo yẹ wá wulẹ̀ gbé yẹn jáde, gbé noodles mi jáde, ẹ bá rí spaghetti mi gan, ẹ gbé jáde. Èjè lèmi ti wà, èmi ti forí lugi forí. Ẹ̀yin àwọn ìyá yín làwọn ìyá wọn daṣọ borí wọn ànulẹ̀ ìyá níbi tó máa dárúkọ ní Lagos State, ní Lagos State yẹn, tèmi yìí tí mo ti torí mi bọ̀. Bàríkà táwọn olóyè lọ yẹn, gbogbo ẹ má yẹ ká máa bẹ gbogbo ògùn lady làkì ẹgbẹ́ láti àwa bí mo fi fẹ́ pù tiẹ̀ orí títì lèmi wà gba ní noodles mi lọ gbé jáde o. Tí Facebook àti YouTube bá gbà mí láàyè láti bẹ́ẹ̀ post ẹ̀, má tún bẹ́ẹ̀ post ẹ̀. Èmi ò gbọ́ nǹkan kan ní wọ́n ti gé tì mí lọ, mi gbọ́ nǹkan kan, mi gbọ́ ẹni etí mi báyìí. Àṣàkẹ́ ni mí, èmi ò kí ń fall fún blackmailer. Gbẹ̀rẹ̀ ẹja rope ẹ̀ gbẹ lórí mi máa gbóná sí ìgbà tó bẹ́ẹ̀ ṣe yẹn, orí mi máa tàṣì sí ni. Ẹ wo bàbá yìí nísìn, ọkọ ọmọ tiwọn náà lọ. Mo wá fẹ́ mú kinní kan jáde fún gbogbo ẹ̀yin wèrè tẹ́ máa ń sọ̀rọ̀ ńlọrin yẹn. Tó bá dárúkọ Emir Ìlọrin, wọ́n ní ẹ ṣe ṣéwù ṣéwù ṣéwù, aláwù yasimuka mina nurse. Àṣé nǹkan ò tí ì dojú ẹ̀ ni. Wọ́n dárúkọ Emir Ìlọrin bẹ̀ yẹn, ǹjẹ́ rí ẹnìkan kó ṣe ṣéwù, ẹ ṣe ṣéwù? Àwọn tó máa ṣe ṣéwù, ìbànújẹ́ ti gbókan wọn. Mi ìfẹ́ lè tàbùkù Emir Ìlọrin, ṣùgbọ́n tí òde ò bá dùn bí ìgbẹ́ nílùú máa ń rí. Kábíyèsí á dúró, onímọ̀ pé kábíyèsí ló dúró. Pàtó pa àwọn kábíyèsí méjì ní Èkìtì, kì í ṣe mọ́tò pọnpọ́n náà fi kọ́ àwọn kábíyèsí sí ni. Pàtó tó ń gbé òkú kábíyèsí, wọ́n fẹ́ gbé wọnú pọnpọ́n, orí kábíyèsí yẹn kan nínú wọn, ó tún gbá ibẹ̀ yìí lẹ̀kùn, omi bọ́ lójú mi ṣàràṣàrà báyìí pé àwọn kábíyèsí ni, pé àwọn kábíyèsí ni wọ́n forí wọn gbá pọn, wọ́n fòkú wọn gbá, forí wọn gbá pọnpọ́n yìí. Ǹjẹ́ aláìkókó kò lè ṣe ṣéwù? Wọn ò rántí mọ́. Ilẹ̀ Yorùbá ti wà nínú ogun. Tàbá kàn parọ́ fúnra wa, tábà ń tanra wa, èèyàn kan ní tàyélé síkì, wọ́n ní make dem call emir, make dem call US imam, make dem call Afa Labib Lágbàjì from UK. Wọ́n máa pa àwọn òfò Ìlọrin náà, wọ́n máa fi wọ́n kúnra wọn. Ẹ máa pé gbogbo yín àbí nọ́bọ̀ tó lè pe ṣéwù, ọ̀rọ̀ ṣéwù lélẹ́yìí. Orí everybody tí wọ́n ti nu anybody, orí wọ́n ti yí. Àbáyẹn ni wọ́n lù wọ́n fẹ́ẹ́ pa ò àdúrà àgbàlagbà yìí. Funny part wá ni wípé láti ìjẹta, as in èní ní 31st, láti on the 28 àbí 29, 28 mọ́jú 29 ni wọ́n ti kó àwọn èèyàn ní Ìlọrin, ni wọ́n ti wọ ìlú Ìlọrin kó àwọn ọmọ. Ǹjẹ́ ẹ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì? Ẹni pé Ǹjẹ́ àwọn àáfàá post ẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì? Ǹjẹ́ wọ́n post ẹ̀? Ṣùgbọ́n gbà tí Sunday Igboho lọ sí Kwara, wọ́n ń fò jáde bí èkùrú, pòpò pòpò pòpò, wọ́n ń fò jáde. Àti ìlú àwọn ọmọ yẹ kí n play lórí burúkú kan fún yín.
Ẹ̀ka àṣẹ ẹ̀ka alẹ́ ní gbogbo ibi tí fọ́nrán ìbá ti ń dé báyìí. Àwọn Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n lọ́wọ́ sọ̀ báyìí ní.
Sunday Igboho wà lọrin, kò lè dọ́dọ̀ bàbá wa ọba àlọrin, ṣéhù ṣéhù, wallahu yasimuka minan nas, kò lè dọ́dọ̀ wọn kó wá gbà yọ̀ǹda. Wọ́n wá ń tàn yín pé wọ́n fẹ́ fi nǹkan kan lọ́lẹ̀, ẹ̀yin náà wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀. Àti ìgbọ́n kankan látọ̀dọ̀ ọba àlọrin. Ṣẹ́rù báwa kan jẹ́ ìlú kan bíi ọ̀dọ́ yín tẹ́ kàn mọ́ ṣe nǹkan tẹ́ táwọn àgbàlagbà yín ò jọ yín lójú ni. Tí ọba àlọrin ò tí ì sọ̀rọ̀ pé àwọn ti endorse nǹkan kan ní.
Èyí yìí náà fetí ara yín.
Wèrè rẹ o, wèrè wèrè rẹ, olórí ibú, ẹni òfò. Àwọn bàbá náà máa ẹ tí fìlà tó dé, ẹ ti pé Fúlàní ni. Ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Kwara, ẹ jí lójú oorun yẹn, yé sun òfò. Ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Kwara, ẹ jí, ẹ yé sun orí ibú. Wèrè rẹ o. Ẹ bóyá dé fìlà, wọn á dé fìlà ìgògòrò báyìí, egun wọn máa yọ níbi bíi àwọn ọmọ ẹranko, àwọn ọmọ ajífìtọ̀ màálù wẹ̀rí, àwọn adó màálù. Sunday Igboho ó wá sí ìlú Ìlọrin, ó tún kọ́, ó tún bá pé bàbá ẹ̀ ló bí ọ, come back to Ìlọrin. Tẹ bá ní Sunday Igboho máa wà come back to Ìlọrin, kò sí wàhálà o. Kó lóye dúwẹ̀ kó máa bọ̀ nílùú gómìnà, kó má lọ sí Ìlọrin. Èbí pàtàkì fẹ́ Sunday Igboho, àáfàá sọ̀rọ̀ òjòkù ọlọ́lọ́run ṣẹ̀ríhùn, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tani mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Sunday Igboho wá sí Ìlọrin how many days ago? Ẹ̀dẹ̀ bọ́ta ní 5 4 4 5 days ago, ẹni kó má wá sínú Ìlọrin mọ́. Ok, 3 days ago náà sì wọ́n wọ̀ Ìlọrin, wọ́n lọ kó àwọn ọmọ ọlọ́mọ. Ẹ ṣe fẹ́ kẹ́ ẹ sọ pé kí ẹ gbí àwa ti gbọ́, à ń wò yín ni, bóyá ẹ máa sọ̀rọ̀, bóyá ẹ máa sọ̀rọ̀. Bàtẹ́ ẹ sọ̀rọ̀ láti ká mú fídíò yẹn wá fún gbogbo àgbáyé kí wọ́n rí. Everybody ń bẹ̀rẹ̀ àti sọ̀rọ̀, wọ́n ń bẹ̀rẹ̀. Èèyàn lórí burúkú, ẹ̀yin ọmọ tẹ́wọ́ láti gbó, ẹ padà sí Mali, ẹ máa lọ bọ́lẹ̀ lórí ibú yín ti wá Senegal, bọ̀kí bọ́lẹ̀ ti wá Mali, Senegal, bọ́lá ẹ bá mi lọ́kọ̀ táwọn wèrè yìí ti wá. Ẹ̀yin ò sínwó ènìyàn yìí, orí ibú yín, ẹ kó orí ibú yín lọ síbẹ̀. Náà Sunday Igboho wá nísìn, àwọn ọmọ ìyá yín ti wọ̀lú o. Ẹ screenshot ẹ tó bá nídìí fídíò yìí, kó ẹ pè mí kí n send ẹ sí yín. Ẹ screenshot wèrè yìí o, wèrè rẹ o. Sunday Igboho láti ìlú Ìlọrin kò lọ gba kinní kan lọ́wọ́ ṣéwù wa, lọ́wọ́ emir wa. Ok, àwọn tó wọlé kọ́ àwọn ọmọ ìyá yìí, ṣé wọ́n lọ gbàyànjá lọ́wọ́ emir? Eléré ibú, ẹni òfò, ọmọ ẹran, ọmọ ẹran játijàti. Wọ́n máa ń dàbí aràn, wọ́n máa ń dàbí aràn tó ń yọyún oṣù 6 ní wọ́lọ́wọ́lọ́ báyìí náà wọ́n á rí àwọn ẹni òfò. Sudan, àwọn wèrè láti ẹ bá padà lọ sí Sudan tẹ̀síwá, èyí olóṣì àti Sudan àti Chad, gbogbo ẹ̀ máa padà lọ. Ẹ kórìí burúkú yìí kò lórí ilẹ̀ wa. Sunday Igboho, ẹ fẹ́ ní Ìlọrin, àwọn afẹ́ ní Kwara State o, afẹ́ nílẹ̀ gómìnà bàbá Tinubu. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, mo fi alálẹ̀lẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín, mo fi ìjẹ́kọ̀ṣoṣo Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ìyá yín àbí bá ti mọ gáàjì mo fi bẹ̀ yín, bàbá tó bí yín mo fi bẹ̀ yín, tó sun yín mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Nílùú gómìnà, àwọn èèyàn 176 tí kú wọ igbó ní ìlú Ìgbómìnà ní Wọ́rọ̀. Láti February ni wọ́n ti kó àwọn èèyàn wa wọgbó, èèyàn 176. Now wọ́n pa èèyàn 200, wọ́n kó àwọn 176 lọ. Ìran Yorùbá làwọn tí wọ́n pa 200 níjọ́ kan, wọ́n wá kó àwọn 176 lọ. Nínú àwọn 176, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, wọ́n wà ń bẹ̀. Ní last month, wọ́n bọ́ àwọn bandits, wọ́n láwọn people wọn láwọn ti kọ́ wọn ní Kùránì, Kùránì yìí náà ni wọ́n láwọn ti kọ́ wọn lálò Kùránù. Wọ́n ní wọ́n ti sọ kí àlò Kùránù, wọ́n ní wọ́n fẹ́ àwọn làwọn ti ṣe wòlímọ̀ fún wọn. Wọ́n tá family wọn bá fẹ́ wá gbà wọ́n, kí wọ́n mú wòlímọ̀ dání. Wọ́n ti fún wọn ní ₦151 million.
Wọ́n ní kò tó ní àná 30th of July 2026, wọ́n ti wá bọ́ta. Wọ́n ní gbogbo àwọn tó bá fine nínú wọn, àwọn á fẹ́ wọn, àwọn á wá mú àwọn tó kù, àwọn á pa wọ́n dànù. Ẹ jọ, gbogbo èèyàn bá wa bẹ̀ bàbá Tinubu, gbogbo ẹni tó bá rí show yìí, owó tó bá bá mi fi share fídíò yìí, ẹ ní fi gbọ́mọ sẹ́yìn tẹ́ share náà, ẹ ní gbọ́mọ sí o. Ṣùgbọ́n ẹ bá mi like ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi kọ ẹnìkan comment 200 èèyàn kan, just to make this video wípé fídíò yìí lè bọ́ àárín dáadáa. Àkànbí ọmọlódò dẹ Àbẹ̀ní ló ń pè ẹ́, ọmọ ò ní péré babẹ̀ kó má dáhùn. Bàbá mi Àkànbí ọmọlódò dẹ, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ ṣàánú wa ní Kwara State, ẹ ṣàánú àwa Yorùbá tá a wà ń bẹ̀. Àwọn Fúlàní, àwọn lè máa gbéra wọn, Gàmbàrí nípa Fúlàní ni, ìyẹn ò lẹ́jọ́ nínú. Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Àwọn èèyàn wa tí wọ́n gbé ní Wọ́rọ̀, wọn làwọn máa pa wọ́n. Ẹ má wo tàbùdùrà mọ́ ní Àbùdùrà sákì o, àbùdù ní o. Àbẹ̀ yìí torí Ọlọ́run ni. Nígbà tí ẹ fẹ́ lọ gba àwọn tẹ tó kọ́ ní Old Ọ̀yọ́ Park, Ṣèyí Mákindé ò sí nílé, Ṣèyí Mákindé ò mọ̀ sí. Ẹ gba àwọn tí wọ́n kó ní Old Ọ̀yọ́ Park. Bàbá Tinubu, kò sí nǹkan tó bọ̀ fi ṣe rí tí náà kí ò fi ṣe. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ẹ bá mi bẹ̀ Tinubu, ẹ bá mi bẹ̀ Tinubu sí comment section. Bàbá Tinubu, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa nílùú Kwara State, ẹ ṣàánú àwa gómìnà. Yorùbá speaking part of Kwara State, ọmọ ìyá yín ni wá. All the Yorùbá speaking part of Kwara State, ọmọ ìyá yín ni wá. Táwọn Fúlàní speaking part tó bá fẹ́ gbéra wọn, kó gbéra wọn. Tó bá fẹ́ pa ẹ jẹ́ Gàmbàrí pa Fúlàní tiwọn, kò lẹ́jọ́ nú. Àwa ò mọ̀ wọ́n rí. Tinubu, Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ gbà wá, ẹ gbà wá. Yorùbá là wá, 99% Kwara, Yorùbá ni wá. A dẹ̀ ń sùn tẹ́lẹ̀ ní torí ọ̀rọ̀ ẹ̀sìn, a ti jí lójú oorun báyìí nísìn. Kò sí ẹnìkan tó sùn mọ́ nínú wa, a ti jí o. Bàbá Tinubu, mo fọlọ́run bá bẹ̀ yín. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Àwa tẹ́ ẹ jọba lé lórí náà ní bàbá Ọ̀jájá Ògúnwùsì, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ gbà wá. Yorùbá speaking part of Kwara State, èèyàn 176 wà nínú igbó láti February, July ló parí lẹ́nìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún how many months nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọba ládéládé, lóyè lóyè, báàmì Olúgbọ́n Àgbé ọmọ Bàyàmù, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ẹ gba àwọn tí Ọ̀yọ́ State tí ò tí ì mọ̀ sí Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ State ń bẹ̀. Ẹ bá wa gbà àwọn tí Kwara State náà. Dandan kọ́ ni kábùdù Ramoni Àbùdù Rasaki gbégbèsè, dandan kọ́ ni kó dìde, because kò sure kó máa dìde, kò sure. Mo doubt ẹ̀, mo doubt pábùdù Ramoni máa dìde. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ à ń bẹ̀ yín ni. Ọba Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún ni o, Aláké Ẹ̀gbá ni o, gbogbo ẹ̀yọ́ balẹ̀ Yorùbá pátápátá, mo pè yín, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ gbà wá. Ẹ jọ̀ọ́, torí tó ẹ gbà wá ní Kwara State. Ẹ bá wa gba àwọn èèyàn wa kalẹ̀. Àmọ́ àwọn wèrè yìí rí, wèrè ni wọ́n, àmọ́ wọ́n rí àti ṣe family wọn, kì í ṣe family àwọn ọmọ kàwọn nǹkan nìyẹn. Jọ family yìí ni wọ́n. Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí ọmọ ló pè ní bàbá. Mo ń pè yín, bàbá Tinubu, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ibi tí mo ti wá lélẹ́yìí, bàbá Tinubu, ibi tí mo ti wá lélẹ́yìí, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ Adéyẹmọ, mò ń pè nítorí Ọlọ́run ọba, ẹ bá wa irú ẹkùn. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ o, ẹ lò irú ẹkùn nígbà tó yọ o. Ẹ bá dàwọn dá bùkátà wa o, ẹ bá dàwọn agbára wa ò gbé. Ẹ lò irú ẹkùn nígbà tó yọ, ẹ bá wa pàwọn irú ẹkùn. Nàìjíríà military, ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Èèyàn 176 ní Wọ́rọ̀ ni wọ́n ti kọ́ wọn gbọ́dọ̀ ti jọ yìí. Ẹ fa Àbùdùràmọ́nì Àbùdùràsákì ilẹ̀, kò sú ọ̀, kò sú ọ̀. Mo rò ó pin, kò lè dìde, kò lè dìde. Báyìí ọ̀rọ̀ èèyàn pin mo, kò lè dìde. Àwọn èèyàn kò kú sínú igbó ni. Àwọn 176 tó kó lọ yẹn sì, ṣó sú ọ̀ pé 176 máa padà? Ṣó sú ọ̀ wípé àwọn 176 máa tó kó lọ máa padà? Ẹ jọ̀ọ́, ìṣàánú wa ní Kwara State. Mọ́ bẹ̀ yín o, gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ gómìnà, ẹ̀yin ọba Kwara State, ẹ dìde, ẹ dákun, ẹ dákun. Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní dààmú. Obìnrin tí obìnrin míì tí wọ́n gbé, wọ́n pa ọkọ ẹ̀ márùn 200 yẹn, wọ́n kó wọn àtàwọn ọmọ ẹ̀ wọnú igbó. Ẹ dákun, báwo lòun àtàwọn ìran kan ti tán nìyẹn?
Wọ́n fẹ́ máa fi style reduce everybody díẹ̀ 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 díẹ̀. Wọ́n máa jagun, wọ́n mì ní ẹ̀, wọ́n ti ready. Yorùbá, àwa láàní sùnlé. Èèyàn 176 ni wọ́n kó wọgbó láti February sí July ending, February sí July ending, oṣù kejì sóṣù keje. How many months nìyẹn tí wọ́n ti kó wọn wọgbó? Wọ́n ti fẹ́ẹ́ fi dídó bayé wọn jẹ́. Onísìn wọ́n làwọn fẹ́ àwọn tó bá fàìn nínú wọn, àwọn á pa àwọn tó kù. Wọ́n kọ́kọ́ wọ ìlú yẹn, wọ́n pa ọkùnrin nìkan 200, according to bí pípa bí ìwé ìròyìn ṣe gbé pé wọ́n pa ọkùnrin nìkan 200. Tó bá yẹ ní 200 náà pa, Ọlọ́run mọ iye tí wọ́n pa. Wọ́n wá kó ọ̀rọ̀ àwọn obìnrin àtàwọn kéékèèké wọgbó láti February. Everything dẹ̀ ń lọ wọ́rọ́wọ́ náà. Wọ́n ti wọ̀ lọrin nísìn. Ọba wa wo Abdulramoni, bóyá máa lọ gbà wọ́n mọ àwọn tí lọ nísìn, bóyá máa lọ gbà wọ́n lẹ̀. Àwọn Fúlàní speaking side of Kwara State, àwọn Ìlọrin, bóyá máa lọ gbà wọ́n sílẹ̀ káwọn 176 Yorùbá speaking part of Kwara State káwọn jẹrà sínú igbó. Àkànbí ọmọ olódòdó, ẹ ṣàánú fún wa ní Kwara State, ẹ ṣàánú fún èèyàn ọba, ẹ ṣàánú, ẹ ṣàánú wa. Ẹ má dá wa, ó pọ̀ jù fún wa, tó wà nílẹ̀ pọ̀ jù fún wa, ẹ̀mí wa ò gbé. Ẹ fún wa ní gómìnà state, àfẹ́ báwọn wèrè yìí ṣe mọ́. Ẹ fún wa ní gómìnà state, ó bóyá odò ọya lè dè máa fún wa náà ni. Ẹ ṣáà fún wa ní kankan. At the end of the time, ẹ wá bẹ ṣe máa pín ìlú yìí. Polytechnic náà wà lógùn State náà tó tún pààyàn rẹpẹtẹ, tó tún kọ́ àwọn ọmọ school lọ yìí. Poly Ogun State, Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ l'ambulance, kẹ̀kẹ́ márúwá. Ẹ̀yìn àwọn agbára Yorùbá. Kwara South, Kwara South, ẹ̀rí ìyá tó sọ gbóná sí, ìyá tí mo pè fún yẹn pé gbóná ìyá yẹn sọ, ó sá kúrò nífẹ̀ẹ́ lódò, sá lọ sí Ìlọrin. Ìlọrin náà tún ti ń jiyàn gbé, Ìlọrin náà tún ti ń jiyàn gbé. Ṣé tó wá sá padà wá ni? Excuse me. Ah, ẹ̀yin tẹ́ ń pè, ẹ náà bẹ̀ sí máa gba call ni. Ẹ bá nítorí àwọn fídíò pọ̀ tá fẹ́ play, táwọn èèyàn tó táwọn tó sì fẹ́ pè nù. Ẹ ká sáré lọ sí ọ̀dọ̀ olóyè lẹ́ẹ̀kan sí. Ẹ wọ Àdìsá náà gbé yìí, Àdìsá náà ṣù bí búrẹ́dì. Olóyè ni wọ́n ṣù bí búrẹ́dì. Ẹ bá gbóhùn sókè torí Ọlọ́run.
Tó bá fẹ́ láyé ń fẹ́. Ẹ ǹlẹ́, káàsán, ẹ kú iṣẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí máa rìn.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o. Ẹ máa ṣàṣeyege o.
Àṣẹ.
Ọlọ́run ò ní fẹ́ mi ń ṣẹ̀ ní fọmọ ṣé o.
Àṣẹ.
Déédéé wa o.
Àṣẹ.
Mo ń gbọ́ tẹ̀ ń sọ yí pé
Ẹ tó bá ti pè é ní sùúrù, a máa pè é padà torí Ọlọ́run.
Olóyè ò gbọ́dọ̀ wá sí Kwara, kò gbọ́dọ̀ wá sí kinní. Ṣé wọ́n fẹ́ máa pààlà fún ni lórí ìlú tó ránṣẹ́ pé kó wá síbẹ̀ yẹn, kó wá yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kó ní gbogbo nǹkan tó ń Kó ní gbogbo Wọ́n wá fẹ́ máa pàṣẹ, wọ́n fẹ́ máa mú àbá tí wọ́n lọ́fẹ́ kó ṣẹ, àbá tí Tinubu tó jẹ́ pé òun ló lórílẹ̀‐èdè orí olórí orílẹ̀-èdè, wọn fẹ́ kó wá sí ìmúṣẹ.
Ó tiẹ̀ lè má olóyè lè má lọ sí Ìlọrin. Dandan kọ́ ni kó lọ sí Ìlọrin.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n má tẹ̀ wulẹ̀ ṣe Abdulrahman Abdulrasaki àbí kí ló ń jẹ́ yẹn, kó ṣàrà fòun sílẹ̀ torí Fúlàní nìyẹn. Kò ní dá wọn ló tó, kò dẹ̀ ní fẹ́ jẹ́ kán wá kán máa pa àwọn kinní bẹ́ẹ̀, kán lé wọn kó ń bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé bóyá kò ní fara mọ́ gan, kóun gangan kó resign, kó foyè lẹ̀, kó tẹ̀lé wọn lọ sí Sudan àbí wọn ti wá.
Wọ́n tiẹ̀ máa lọ tó bá wù wọ́n, máa lọ Sókótó, kán lọ Sókótó.
Kán fìlú wa lọ́rùn sílẹ̀, kán má joyè egbọn tó toro má já. Kán fi wá lọ́rùn sílẹ̀, àmọ́ wọ́n rí.
Àmọ́ wọn o.
Ìmúra wọn òjọ́ tí ìmúra wọn òjọ́ tí tí wọn òjọ́ tí wá, ìrìn wọn òjọ́ tí wá, ìrìn wọn òjọ́ tí wọ́n.
Àmọ́ wọn o.
Message.
Wọn bálabàlá ló tọ́ bá lọ́ kọlà. Ṣé gbogbo àwọn aráàlú òkè tó bá kọlà, ṣé làwọn ń dùn ún rí? Ṣèbí làlárí ní ẹ̀kẹ́ Ìgbòho ìṣà yẹn, ẹ̀ṣọ́ tiwọn, ẹ̀ṣọ́ àwọn obìnrin wọn, ẹ̀rí gbogbo ojú wọn. Èmi ò mọrú ìlà tọkọ bílà àlùjọ̀nù lọ́kọ ní o, bílà olúgbó lọ́kọ ní, I don't know. Bí nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ ni pé kọ́ ṣáà máa lọ, kọ́ jẹ́ kí ẹni tó máa ṣiṣẹ́ kó wá ṣiṣẹ́, torí pé mi ò mọ kókó wọn báyìí ní ìsìn pé kẹ́nìkan má wá síbì kan, kẹ́nìkan wá síbì kan. Àṣẹ tí bàbá olódò ọdẹ ló máa ṣẹ, torí pé òun ló lórí orílẹ̀-èdè yìí.
Mo bẹ̀ bàbá yìí pé kó jọ nítorí Ọlọ́run, kó rán Sunday lọ síbẹ̀, kó lọ clear gbogbo nǹkan tó rùn lẹ̀. Àti Ìlọrin kọ́ ni kó má wá yẹn gan. Ìlọrin kọ́ lọ, Ìlọrin Yorùbá nìlọrin, wọ́n kàn fẹ́ sọ́ dìlú wọn túláàsì ni. Kọ́lọ̀ kó gbà fún wa, kọ́lọ̀ kó gbà fún bàbá wa. Mo dẹ̀ rí bàbá wa Sunday Igboho tí ní Bàrígà tó ń gbé tó ń ṣe, ah, inú àwọn ọ̀tẹ̀, inú wọn máa rún, inú máa rún wọn kú náà, máa yàgbẹ́ kú ni.
Ṣe àwọn tó gbé Sunday Igboho yẹn, wàhálà tẹ́ fẹ́ dá sílẹ̀, apá yín ò ní.
Gbogbo àwọn ọ̀tá wọn, gbogbo àwọn ọ̀tá wọn, wọ́n máa ronú kú ni. Mo rí bàbá olórí pupa nù kinní kan níbi gbàgede ìmọ̀ tó ń sọ pé ó ṣe kinní kan, ṣe kinní kan, ẹjọ́ lọ́ní máa kọ́ máa rò.
Mo rí fídíò yẹn, mi ò gbé ni.
Wọ́n ti sọ wọ́n di wèrè, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa rojọ́ kiri, kọ́ máa dé ẹ mọ́ máa gbapò lọ. Ẹ mọ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọdé ẹ mọ̀ ní máa gbapò lọ. Tó bá ronú pìwàdà yìí pé kinní, á mọ̀ pé ayé àwọn ti bàjẹ́. Níbi táwọn bá dé, ayé àwọn ti bàjẹ́. Nǹkan tẹ́mi kọ́ ṣáà máa sọ ni pé Ọlọ́run á dúró tọmọkùnrin yìí, Sunday Igboho. Ẹlẹ́dàá yìí àdúró tì í, ẹlẹ́dàá bàbá ọmọ àdúró tì í, ẹlẹ́dàá àwọn ìyàwó àdúró tì í, ẹlẹ́dàá wa tá a fẹ́ àdúró tì í. Á bá ṣiṣẹ́ pọ̀, kò ní ṣiṣẹ́ ṣe ayapa bí àṣà àbọ̀ ikú mọ́tò kó omi ò ní jẹ́ tiẹ̀. Gbogbo ọfà kọ́fà tó bá ta bọ́ máa padà sókun àyà wọn, tí ìṣẹ́ ló máa jẹ́ tàwọn ọ̀tẹ́ ẹ̀. Lórúkọ Jésù, máa ta àwọn ọ̀tẹ́ rìn mọ́lẹ̀ báyìí. Ẹ̀yin náà dẹ̀ ní fọmọ ṣiṣẹ́ ìrànṣẹ́ o, ẹ̀yin náà ṣàṣeyẹ o. Lórúkọ Jésù, Ọlọ́run ní dóhùn mọ́ yín lẹ́nu, ayé ò ní dóhùn mọ́ yín lẹ́nu o. Ẹ máa máa rọ́rọ̀ sọ, ẹ ní dòkú agbára Ọlọ́run. Orílẹ̀-èdè wa dẹ̀ máa gbàbẹ̀ lórúkọ Jésù. A dẹ̀ máa jẹ oúnjẹ orílẹ̀-èdè wa ní wàrà bí a máa jẹ. Gbogbo àwọn ẹ̀tọ́ lé kúrò lóko wa, kọ́ má ríbi dáko mọ́. Àwọn oníṣọ̀lẹ̀ iṣẹ́ oko ní iṣẹ́ Yorùbá. Gbogbo wọn kọ́ máa gbé wọn lápá, kọ́ máa gbé wọn lórí. Báwo lè ro ṣe ní máa ba àyàn? Báwo la ṣe fẹ́ dà wọ́n sóko pé kọ́ máa lọ iṣẹ́ oko padà? Àwọn ẹni ẹlẹ́ni gbogbo ọtọ́ ti pa yẹn sì kéde gbogbo. Báwo la ṣe fẹ́ ṣe? Ọlọ́run ọba á orílẹ̀-èdè wa fún wa, á bá a pa ẹ̀jẹ̀ rẹ̀ kó lórílẹ̀-èdè wa, á tún orílẹ̀-èdè wa ṣe fún wa, á lé gbogbo àwọn eruku yìí, á lé wọn lọ sígbó. Gbogbo àwọn ẹni bíi á ró wọn lọ sígbó, á lé wọn lọ sígbó. Lẹ́nu kìnìún, kìnìún máa fi wọ́n jẹ. Orúkọ Jésù ti rí bá aṣọ ọ̀run ti wò ó. Dàbọ̀, ẹ̀yà ṣeun.
Ẹ jọ, ẹ bá fẹ́ wọlé, ká gbé sókè lórí TikTok. Ẹ má send request láì send ẹ̀hún. Kí náà ní kó máa send? Kí náà ní kó máa send? Mi ò rántí jàre.
Ìkàlẹ́ mọ́.
At me, tẹ́ bá send at me, ẹ má send request. Ẹ̀jẹ̀ torí ọdún àlè gbé yín wọlé pẹ̀sán àní jẹ́ kẹ́ report page. Ẹ bá gbóhùn sókè.
Ẹ̀kalẹ́ máa ń Àkú ètò, àkú iṣẹ́ takuntakun, àbọ̀ Ọlọ́run bá ògbó wa gbé agbára Ọlọ́run.
Ẹ ṣeun gan o.
Àádélẹ̀ lè rí o, agbára Ọlọ́run.
Àṣẹ.
Ṣe aláwọ̀kọ́ ọ̀rọ̀ ti tèmi ni wípé
At me, God bless you.
Màmá mi Yorùbá wuyè.
Ẹ ṣeun.
Ṣé bí ẹ ní àǹfààní àti bá láti bá ọba ọ̀dọ̀ yín sọ̀rọ̀?
Ọba pọ̀ ní Kwara. Ṣé Kwara wa kéré nú ayé ni? Á kéré.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mi. Ṣé ẹ̀yin ní àǹfààní àti ilé bá ọba ọ̀dọ̀ tí yín sọ̀rọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ránṣẹ́ sí wọn. Ẹ dákun, ẹ bá wa ránṣẹ́ sí wọn kí wọ́n sọ fún gbogbo àwọn ọ̀dọ́ ìlú, bóyá àwọn tí wọ́n bá tún wà ní àjò ni o tó jẹ́ mọ́ ilẹ̀ Yorùbá tó rà mọ́ pé gbogbo wọn náà wọ́n ní ọmọ ogun kan tí ń lọ, tí wọ́n kóra wọn padà sílé. Gbogbo àwọn ìlú yòókù tó tún wà lágbègbè wọn náà, kí wọ́n ránṣẹ́ pera wọn. Màmá mi, kí gbogbo wọn kí wọ́n jáde pátápátá ní sẹ́kàn náà. So àwa ojúlówó ọmọ ọkọ Yorùbá yòókù náà ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá yòókù náà, èyí tí ó fi lè mú iṣẹ́ yẹn yá dáadáa nù, tí nígbà tó bá dójú ẹ̀ tán, gbogbo àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá yòókù náà kí wọ́n tẹ láwa tá a dúró tán, tá a mọ̀ pé yes, Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló ní Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ló ní Ìlọrin.
Yorùbá ló ní Ìlọrin.
Bóyá ńgbà tí a bá wá sọ dì bẹ́ẹ̀ tẹ́rí tí ọ̀rọ̀ Ìlọrin, màmá mi, tí ó bá tí ìdìbò lọ ya mi, àwọn tá à ń pè ní olórí wa nílẹ̀ Yorùbá, wọn ní yọ owó òṣèlú kúrò nínú etí ń ṣẹlẹ̀ nílọrin yìí o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́gbọ́, tá a bá tí ì sọ dì bẹ́ẹ̀, wọn ní yọ owó òṣèlú kúrò bẹ́ẹ̀ o. Ó sì dá wọn náà lójú, tó sì dá ẹ̀mí àwọn Ìlọrin náà lójú pé Ìlọrin o, Yorùbá lónìí o. Kò sẹ́ni tí ó dá lójú. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá gan, wọ́n máa ń sọ wípé wọ́n ti Fúlàní dán, wọ́n ti gba Kwara mọ́ Yorùbá lọ́wọ́ pé ilẹ̀ Yorùbá ni láti wọ́n tí wọ́n ń ṣe Yorùbá gan. Ó kún orí mídíà lọ káàkiri. Àti wà gbọ́ ókè náà, àwọn tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu, tí wọ́n ti ń sọ wípé tọ́ o, Ìlọrin o, nọ́ọ̀tì ni o, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá, ẹ sì ń ṣèdè Yorùbá lẹ́nu. Ókè sẹ́yìn jẹ́ nọ́ọ̀tì ni àṣẹyẹ ṣe ẹ jẹ́ Yorùbá?
Èdè Yorùbá náà ń sọ o, àwọn ọmọ ẹran wọn ò lédè, wọn ò ní.
Èdè Yorùbá lẹ ti ń sọ nígbà tó ṣe wípé nọ́ọ̀tì ni yín, orí ilẹ̀ tẹ́ ti wà kì í ṣe ilẹ̀ nọ́ọ̀tì, ilẹ̀ Yorùbá ni. Ẹ padà sí nọ́ọ̀tì tẹ́ ti wà náà, ẹ kẹ́rù yín ká ẹ padà sí nọ́ọ̀tì tẹ́ ti wà.
Ló bá tán, ẹ padà síbi tẹ́ ti wá, ẹ̀yin wèrè.
Àní sẹ́rí èyí tí wà Nàìjíríà, èyí tí wà Nàìjíríà yóò ṣe máa rí lọ náà nìyẹn o. Láti máa jẹ́ wà Nàìjíríà lọ. Tá a bá múra dáadáa, báwọn ará bíbà yìí bí wọ́n ti máa fi ọgbọ́n pa àwọn tí wọ́n bá jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá nìyẹn díẹ̀ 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 nílùú Ìlọrin yẹn. Wọ́n fẹ́ sọ ìlú Ìlọrin yẹn, wọ́n fẹ́ sọ di ti Fúlàní nìkan ni, torí wọn níbi tí wọ́n ti wá. Wọ́n fẹ́ jẹ́ kí Ìlọrin yẹn kó bọ́ máwọn lọ́wọ́, torí wípé tá a bá gbà, kò síbi tí wọ́n fẹ́ lọ. Wọ́n sì fẹ́ di second class citizen ní orí ilẹ̀ yẹn. Wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn làwọn máa jẹ́ olórí lórí ilẹ̀ yẹn ní àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n wa ló kù sí. Kò yẹ kí àjòkì, kò yẹ kí kò tí ẹ yẹ ká tiẹ̀ fi àyè yẹn lẹ̀ kí Fúlàní wá jẹ́ ọdọ olórí ilé wa lérí ní inú Ìlọrin. Irú òṣèlú wo làwọn ẹ̀yàn olórí wa ń ṣe?
Àmọ́ o.
Irú òṣèlú rádaràda wo nù? A sọ pé wọ́n gbìyànjú o, ṣùgbọ́n ìgbìyànjú wọn ò tí ì tó. Ìlọrin yẹn, wọ́n gbọ́dọ̀ kí gbogbo àwọn bàbá Olúbàdàn, bàbá Bọ́lá Ahmed Tinubu, á rí yín pẹ́ o, ọlọ́wọ́ jẹ́mi yóò go, torí kèsẹ́ ilẹ̀ wà bẹ́ẹ̀ lọ títí o. Gbogbo bàbá Olúbàdàn, bàbá Olúgbọ́n, bàbá wa ọba Kúta Màkàmá, ẹ dákun bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá wa bẹ̀ wọ́n comment section, ẹ jọ̀ọ́ o.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́ o.
Bóyá kí wọ́n bá wa kọ àwọn ìwé pélébé pélébé, kí wọ́n tètè bá wa há lọ fáwọn ọba yìí nípa ọ̀rọ̀ Ìlọrin, torí wípé tí bàbá Bọ́lá Ahmed bá kú òun bẹ́ẹ̀ tán, àti ìmẹ́ni tí wọ́n padà síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Torí tí wọ́n bá kú òun bẹ́ẹ̀ tán, kódà bọ́ sọ wá Haúsá, bọ́ sọ ọmọ Haúsá gangan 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 ní á gbèjọba lé lọ́wọ́ padà. Ayé nǹkan kan náà ni wọ́n, àwọn kan sọ fáwọn ẹsẹ̀ nǹkan kan náà ni o. Tágbára bá ẹ padà tó jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Haúsá, màmá mi, sẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ yìí náà ni ó sì máa ṣẹlẹ̀, torí wípé àwọn ti kara wọn kó kankan náà. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ. Ọ̀nà àbáyọ gbọ́dọ̀ tètè jáde nípa ọ̀rọ̀ Ìlọrin yẹn kí bàbá Bọ́lá mẹ́jọ tó parí tọ́nàtì tètè gbé dání yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀nà àbáyọ gbọ́dọ̀ tètè jáde, kí wọ́n tètè mọ bí wọ́n ṣe bá gbé gbèsè, kí wọ́n jẹ́ kí àwọn ará àwọn Fúlàní Ìlọrin yìí, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀, kí wọ́n sojú abẹ́kò. Tí Fúlàní ọba dìbò, kọjá mọ́ wọlé ẹnìkan kan.
Wọn tó 1% wa ní Kwara State, àwa máa dìbò, a máa dìbò fún ẹ o, Àkànbí ọmọdé sledgehammer, daddy mi.
Kí wọ́n tó bá ṣe ẹ mọ̀ pé gómìnà wa, ìtọ́pọ̀lọpọ̀ wọn máa ń bẹ̀rù sí nìyẹn, wọ́n máa ń depend lérí ẹ̀ Fúlàní. Ta ni Fúlàní? Who be Fúlàní? Fúlàní no vote for na una think say una no go win. Who be Fúlàní? Ah, Fulani dey part of Nigeria? They no dey part of Nigeria now. We no even need their vote for that Nigeria. We no need their vote. Make dem no dey vote. Huh? I no know wetin dey do all those our leader. Who be Fulani? Una no dey una remove their vote to comot.
Hey!
Comot for Nigeria vote. Una remove their vote.
Ẹ fà á, ṣé kò fà á já? Bàbá yìí ti ń fà á já lọ.
Dey count vote again. Na because una dey count the Fulani vote, dey count vote. Na make dem, that's why una dey believe on them, dey depend on them. Who be Fulani? Fulani wey go for desert.
Una come carry Fulani like say dem be God. Huh? Make dem go back to where dem for come now.
Ó parí.
Who dem be? Ẹ wá fún Fúlàní láàyè kí wọ́n máa ṣàwá báṣubàṣu. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ jẹ́ àsìkò yìí iná la gbọ́dọ̀ gbára wálẹ̀ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Àti ẹ bá ṣe rádaràdá náà, ẹ wo orun Dangote tẹ́ lọ gbé refinery lé lọ́wọ́. Bílẹ̀ Yorùbá ṣe tóbi tó.
Ààrẹ olówó ńlẹ̀ Yorùbá.
Yorùbá lọ́ máa kọ́ refinery. Irú rádaràdá wo nù? Wọ́n wá gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́. Wọ́n gbé símẹ́ǹtì lé lọ́wọ́. Wọ́n gbé iyọ̀ lé lọ́wọ́. Wọ́n gbé ṣúgà lé lọ́wọ́.
Textbook.
Fo kí nìyẹn?
Ó tún tẹ epo fún wa.
Sájòjì àjòjì tó wà àjòjì lọ yẹ kí gbogbo bá ti máa jẹ, bá ti máa jẹ, bá ti máa mu, bá ti máa kọ́lé. Ọ̀tọ̀ wà àjòjì lọ yẹ kẹ́ gbé kẹ́ gbé lé kẹ́ gbé sí. Tá a bá sì fẹ́ lọ síwájú fo kò sórílẹ̀-èdè tí wíwẹ̀ ti lè tẹ̀ láyé láyé. Gbogbo kádàrádá gbogbo yẹn. Ẹ wá gbé tó yẹn tó yẹ kọjọ ọmọ Yorùbá. Iná ní òní ẹ wá gbé ní Fúlàní lọ́wọ́, ẹgbẹ́ lájòjì lọ.
Ó sú wa, ó sú wa.
Sẹ́ẹ̀rì àsìkò yìí nígbà ọlọ́ọ̀tì ẹ̀ ti ṣeun àti ń débi tá à ń lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ bá gbogbo tí mo sọ yìí, kí wọ́n bá wa pẹ́ wọ̀n ìwé kélébé kélébé, kí wọ́n bá wa pẹ́ Dangote yẹn náà, kí wọ́n kọ́ mọ́, kí wọ́n bá wa fún, kí wọ́n kí kọ́ wà nínú àwọn pépà yẹn, kí wọ́n bá fún àwọn ọba wa kárí kárí kárí. Àfi tó bá ṣe wú pé wọ́n jọ fi ń ṣe business láàrin ara wọn lókù, iná ni wọ́n ní gbégbé tẹ̀lé lérí.
Ẹ ṣeun.
Torí ara fún èmi, kọ́mọ̀ lọ jẹ́ wípé àjọ ní gbogbo wọn ni wọ́n kàn fi orúkọ Dangote, wọ́n kàn fi gbé jáde ni. Torí kò èmi máa ń rò pé kò sí ìlú tírú rẹ ti lè tẹ̀lẹ̀. Gbogbo àwọn ẹ̀rọ Yorùbá, gbogbo èmi ní gómìnà Sàwọ́bì àbí kò ní ẹ̀ ń pè ṣáájú gbogbo tó fi dé jẹ́bà gan, nítorí wípé tágẹ́tì àwọn ará bíbà yìí, ọkàn mi tún lọ bí jẹ́bà yẹn o, màmá mi.
Bẹ́ẹ̀ni.
Ọkàn mi tún lọ bí jẹ́bà yẹn. Ká tètè múra o, torí àwọn ará bíbà yìí.
Mo sì bá ọba Jẹ́bà sọ̀rọ̀ ń jọ̀wọ́. Mo fẹ́ yín Yorùbá Wuyi fans, mo ń jíṣẹ́ yín fọba Jẹ́bà o, mo ń jíṣẹ́ yín o. Bàbá dẹ̀ ṣàdúrà fún gbogbo yín, ó wúre fún yín.
Ọ̀yà ṣé ọ̀yà ká ti gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ní èsè yìí, gbogbo owó bàbá yẹn, àwọn ló yẹ kí wọ́n sọ fún bàbá yẹn. Nínú owó tí wọ́n bá wá fún olórí ibùkún ọmọ Fúlàní Ìlọrin pépé tí ń pèrè tó ń ṣe gómìnà lé àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá lórí yẹn, owó nínú salary tí wọ́n bá fún un, tí wọ́n sì calculate ọgbẹ̀ kí wọ́n pa ọgbẹ̀ yọ bẹ̀. Èbí látòkè lówó tí ń dé sí lọ́wọ́.
Bàbá wa, ẹ ṣe tó bá fi nílẹ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè máa gba aṣọ ìlọ wa, èrò dẹ̀ pọ̀ lórí iṣẹ́. We love you. Ẹ ṣì wà lórí ètò, a tún máa pè yín padà.
Kí gbogbo àwa tá a jójúlówó ọmọ ọkọ Ìlọrin ká jáde síta, ká kóra wa jọ. Ìtọ́ máa mú sẹ̀yìn yá ni ẹ má bẹ̀rù mọ́, ẹ bá wa sọ fún wọn kẹ́ni ẹ̀sọ́ wọn má bẹ̀rù mọ́.
Wọ́n ní wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo.
Tí ó bá ti dojú ẹ̀, ẹ má jẹ́ àparọ́ tẹ̀ wá tẹ́ra wa jẹ. Tí ó bá ti dojú ẹ̀, AbdulRazaq yẹn gan kò tó ti ń pẹ́ra rẹ̀ náà. Àwọn Yorùbá wa tí ó wà nílọrin yẹn yìí kò yé wọn dáadáa ni. Ẹ wá pe bàbá wa ẹni àwa bàbá wa Ìlọrin, ẹni ayé tó ṣe fún nǹkan ní ṣe yín, wọ́n fẹ́ pa ẹ̀yin Yorùbá tẹ́ dójú lówó, wọ́n fẹ́ tẹ́ wà láàrin wọn, wọ́n fẹ́ pa yín run, wọ́n fẹ́ pa yín run, wọn ò fẹ́ Yorùbá kankan láàrin wọn mọ́. Ẹ ń pe bàbá wa bá lọrin, ẹ gbà wá òkìní kan kìnìún kan. Ẹ má ṣíjú padà fún wọn. Tẹ́ ẹ bá tí ń ṣíjú padà sí wọn, kódà wẹ́dà màmá mi, ẹ má bẹ́ẹ̀ tó lọ́dún.
Ó máa ń gbọ́ wèrè la bàbá wa yìí, ògún gbọ́, wọ́n bínú débi pé wọ́n sọ blọ́ọ̀kì, wọ́n ní ó bí Fúlàní, ó bí Fúlàní. Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn àti ẹ bá wa gbọ́ sókè lórí fóònù. Wọ́n bínú débi pé wọ́n sọ.
Ẹ kalẹ́ o, ìyá mi.
Ẹ kú lẹ́dí àsìkò yìí sà.
Ẹ kalẹ́ o.
A wà pẹ̀lú yín, àgbọ̀ yín o.
Ẹ ṣeun mà. Ṣe rí solution Kwara State, ọwọ́ wa ló wà. Inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ pé kán fún wa ní Kí ni àdúgbò yìí yẹn o? Ẹnì kan fa ní state.
Odò Ọya tàbí Ìgbómìnà State.
Thank you very much. Ṣe rí nǹkan tó bá ṣiṣẹ́ látòrí Jẹ́bà ilẹ̀ Yorùbá ti parí. Tí Fúlàní bá ti wà bẹ́ẹ̀, kò ń ṣe Ìgbómìnà kan náà wọ́n ti stop. Problem Kwara, problem gbogbo Yorùbá ni.
Gbogbo Yorùbá pátápátá ni.
Problem gbogbo Ìgbómìnà, problem gbogbo èdè tó bá ti ń jẹ́ Yorùbá ni, ẹ̀yà tó bá ti ń jẹ́ Yorùbá ni, ọmọ tó bá ti ń jẹ́ Yorùbá ni.
Yéè, kí mo jùlẹ̀.
So ẹ jẹ́ ká máa sọ the right thing. Ẹ má jẹ́ abẹ́rù, ẹ má jẹ́ àtọ̀ sẹ́yìn. Kò yẹ yín. Ẹ jẹ́ ká sọ fún pé a ní láti gba Kwara State. Mo ní Jẹ́bà nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ ní side apá bíbá. Tẹ́ bá tún gun bíríjì sọ́dà side lọ́hùn-ún ní Jẹ́bà ní ilẹ̀ Haúsá ti bẹ̀rẹ̀ lọ sọ́hùn-ún. Fúlàní ò ń ṣe ọmọ Nàìjíríà. Ẹ sọ fún mi ibi tí village Fúlàní wà Nàìjíríà. Kò sí.
Ogun State.
Ìbílẹ̀ pé.
Ọ̀ṣun State náà wà. Ilé Baálẹ̀.
Village Fúlàní wà.
Ọ̀ṣun State, ilé Baálẹ̀.
Ah, ok.
Ok, ẹ wo tí mo ṣe níjẹta táwọn Fúlàní wọn níbo náà ti wá, wọn lọ́ṣun State, ilé Baálẹ̀.
Ẹ kẹ́rí olórí burúkú ni Fúlàní. Wọn nílùú.
Ó ti dé pé.
Ẹ máa gbọ́ mi, wọn nílùú. Gbogbo bí nílùú wọn tó fẹ́ claim. So àwa aládùn láti jẹ́ àìjà ẹ ká lé Fúlàní. A ní mo ní the smallest Fúlàní tó kéré jù ní gbogbo Nàìjíríà yẹn. Virus ní nation yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àní bó ṣe kéré jù, mo sọ wípé látòrí Dangote, bó ṣe máa sọ látòrí Dangote títí dórí the smallest Fúlàní. Kankan náà jọ ni wọ́n. Kò sí yàtọ̀. Fúlàní Fúlàní máa jẹ́ láéláé. Ó ní owó ju anything lọ. Fúlàní Fúlàní ló máa jẹ́. Agenda ẹ̀ náà ló dẹ̀ máa wà nínú ẹ̀. Ìgbà agenda nù Quran ló tẹ̀lé. Ẹni pé gbogbo àwọn tó ń gbé àwọn èèyàn wa yìí, the same thing bó ṣe wà ní Quran àwọn náà ń practice ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Kùránì ni ẹ jí wọn gbé, ẹ bá dé wọn bùbá, ẹ jí wọn gbé.
Ẹ pa ọkọ, ẹ pa àwọn ọkùnrin wọn, ẹgbẹ́ àwọn ìyàwó wọn. Pé òun ló fà á tí ẹ fi ń gbọ́ Haúsá Fúlàní, òun náà fẹ́ máa ṣe Yorùbá Fúlàní sí. Gẹ́gẹ́ so a ní láti gba Kwara ní gọ́sítà àgbà Kwara, kò sí solution o.
Fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò sí solution.
Ẹ ṣe, ẹ̀kú ètò.
Ẹ ṣeun gan sa, bàbá wa, ẹ ṣeun. Bàbá wa ẹ sọ, wọ́n sọ òyìnbó débi wípé iná dẹ̀ kú. Òyìnbó tí wọ́n sọ ló jẹ́ kí iná yẹn kú. Òwèrè la fi ń wo wèrè. Yorùbá, ẹ jí lójú oorun, ẹ yé sùn. Tó bá pààyàn tán ní ẹni ìlú, wọ́n máa sá wọ igbó Ìlọrin ni, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rí wọn mú. Ẹni tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà Sẹ́ríkì Gàngán tí wọ́n lé ní Gàngán, ó wà ń lọrin. Ẹ bá wa gbóhùn sókè sà.
Hello.
À ń darí lóhùn o. Sẹ́ríkì Gàngán wà nílọrin.
Ẹ kú iṣẹ́ ìlú o.
Àjọ ń ṣe ni o, bàbá mi.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àṣẹ o.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé àwọn irú obìnrin tí ẹ sọ pé ìgbónà ni tẹni pé bóyá ogun ló lè kúrò lé tó lọ sí Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀ náà júwe, náà tọ́ka ilé àwọn ìgbónà tán sá lọ sí Ìlọrin.
Pé ẹ padà sílùú yín.
Àwọn náà tọ́ka àwọn ilé yẹn fún àwọn gbénigbénigbéni tó lọ ń gbé wọn. Àwọn ni ọba Ìlọrin Sùlù ó mọ̀ nípa ẹ̀. Ṣẹ̀wárí ẹgbẹ́ òkùnkùn tó ń dán dá sílẹ̀ tán ní àwọn làwọn fẹ́ jà ìjà kínní, iṣẹ́ wọn ni àwọn náà ń ṣe é. And báwa dẹ̀ ṣe gbọ́ tẹ́lẹ̀ ni pé ọba tó wà ńbẹ̀ wọ́n ló ti sọ pé orí òun ni ọba Fúlàní ti máa dópin.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀ o, àwọn apá ìtìjú.
Òun náà Òun náà bá bọ̀ yìí. Òpin dẹ̀ máa dé bá wọn lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan, ọba ọ̀dọ́ yín, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
À ń pariwo, mi ò mà dákẹ́ o, mọ́kẹ́ o. Àwọn alápàǹdẹ̀dẹ̀.
Fún àwọn ọba Ìgbónà, kán jọ pera wọn jókòó, kán jọ ṣera wọn lóṣùṣù ọwọ̀. Tọ́wọ̀n bá tiẹ̀ ń kíra wọn tẹ́lẹ̀, kán wá pera wọn pọ̀ báyìí. Kán má ṣera wọn lọ́mọ ìyá ẹ̀ sá. Kán ṣera wọn nìkan. Lọ́rọ̀ mi yé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tèmi fẹ́ sọ ń bẹ̀ ní tèmi nìyẹn o.
Ọ̀dà bàbá wa, ẹ̀yin èèyàn wa, tábà tẹ̀ ráyè ń bẹ̀rẹ̀ látòrí tiyín, ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo ṣóò tí mo jù sórí péjì Yorùbáwùyí láàárọ̀ yẹn, lọ wò. Àwọn China ti rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu, wọ́n ní kó jọ̀ọ́, kó jẹ́ kí China language, gbogbo school tó wà Nàìjíríà pátápátá ní kó ti máa kọ́ èdè China, èdè Ṣinkó. Mo wá ní ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò lẹ́ ń rò? Kí lẹ̀yin ń rò náà? Ẹ bá bẹ̀rẹ̀ lọ́gbẹ́, kí lèmi ń rò, kí lẹ̀yin gan ń rò lọ́kàn yín? Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ láàrin 30 seconds sí. You watch it ọ̀tẹ́
tọ̀. Kò bára wọn dọ́gba, ìyá mi. Hello.
Àwa pẹ̀lú yín sà.
Mi gbọ́ àwọn question tẹ́ béèrè lọ́ọ̀ mi.
Ah, mo ní àwọn tó bá wo fídíò tí mo ṣe láàárọ̀ sórí péjì Yorùbáwùyí lórí YouTube.
Ok.
Mo ní àwọn China, Mrs Yang Yang Yanshin Yangi, ó ní consular àwọn Chinese ní Lagos State, ó ti rawọ́ ẹ̀bẹ̀, ó ní kí Tinubu jọ kó dákun torí Ọlọ́run, kó bá wọn expand China ẹ̀hún sínú ẹ̀hún school curriculum school wa. Ó láwọn kankan ti ń kọ, ó ní àwọn kò tí ì tó, ó ní kó expand ẹ̀ everybody máa kọ́.
Bóyá o tẹ̀lé pè mí.
So wọ́n ní kó expand ẹ̀ everybody máa kó èdè ṣanṣanṣan ṣanganṣan. Ẹ jọ, ṣé kìí ṣe pé nǹkan tí mo ń rò lẹ́ ń rò? Tó bá ṣẹlẹ̀, kí lẹ́yìn máa jẹ́? Èmi máa jẹ́ Abíọ́lá Shin. Mo kú ti ń jẹ́, wọ́n ti sọ mí ní Bíọ́lá Shin láti ilẹ̀. Èmi máa jẹ́ Bíọ́lá Shin. Kí lẹ́yìn á máa jẹ́? Ẹ́ kàkàdà chin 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 ló máa jẹ́ tọ̀. Ẹ jọ o, ẹ gbà wá o, mi ò mọ̀ kán tó dé tó fi sọ bẹ́ẹ̀ o, tó fi sọ bẹ́ẹ̀ mi ò mọ̀ o. Èmi á máa jẹ́ Bíọ́lá Shin. Kí ló fẹ́ wo orúkọ everybody? Mo fẹ́ wo orúkọ everybody. Ẹ jọ, Wuyi Shin, èmi ti ń jẹ́ Wuyi Shin láti ilẹ̀ náà. Wuyi Shin lèmi ń jẹ́. Ẹ̀yin ń kọ́? Ẹ máa gbó sókè. Ẹ dárúkọ yín lédè China kẹ́ tó sọ̀rọ̀. Èèyàn kò sọ̀rọ̀, ẹ má gbọ́ wa nínú ilé. Ẹ dárúkọ yín lédè China.
Ok, ọ̀dà. Èmi ò ó kọ Yorùbá lè mí ń jẹ́, mi ò ó kọ Yorùbá.
Ẹ gbọ́ pé ẹ gbọ́ kan tí China sọ àbí?
Tó bá ṣèdè tí wàá tó láti máa ṣèdè China.
China ti ní kí wọ́n ó ní kí wọ́n ó ní kí wọ́n fi.
Ní Amẹ́ríkà ìdíwọ́ náà ń sọ.
Ojú yín máa là.
Germany ìdíwọ́ náà ń sọ.
Ṣé èló lẹ jẹ?
Italy ìdíwọ́ náà ń sọ. Ní France ìdíwọ́ náà ń sọ.
Èló lẹ jẹ China?
A sì ní tí wàá mọ́.
Èló lẹ jẹ China?
A máa sọ èdè China.
Àlẹ́ ló lẹ jẹ China, ṣé ìjẹ wọn lówó ni?
Àwọn jẹun ló ibi àwọn kan ibà Fúlàní náà jẹun ló bá náà fi
Ẹ wọ́n bóyá tí bọ̀ wá kọ́ anybody torí kan tí mo rò ní ẹ̀kọ́ ìkan tí bọ̀ wá kọ́ anybody.
Àwọn jẹjọ ń kó wa ní ọrọ̀ ajé. Àwọn olè wọ́n ti rí nǹkan náà wọ́n ti fẹ́ júmọ́. Wọ́n ti rí nǹkan náà jẹjẹrẹ ìfẹ́ júmọ́. Wọ́n fẹ́ káwọn ṣèdè àtàwọn wọn káwọn máa sọ Yorùbá lọ́dọ̀ tí wọn náà, wọ́n máa kọ́ Yorùbá lọ́dọ̀ tí wọn lọ́nà lọ́nà. Wọ́n kọ́ ya wèrè. Yàrá kọ́ àwọn sọ.
Irú àwọn oníjà wo ni mo wá gbà sórí ṣó lè èwo ni ìjà lẹ́nu ìbá ìtòrí Ọlọ́run?
Àwọn olè, àwọn oúnjẹkújẹ, àwọn olè, àwọn àkà, àwọn apààyàn. Báwọn náà ń jà Fúlàní lẹ́yìn àwọn náà kọ̀ọ̀kan kan wọnú gba tó ń kú wa ní nǹkan. Wọn lójú gbogbo.
Akúnà ẹ ṣé o, God bless Ẹ bá wa gbóhùn sókè, ẹ dá sókè, ìbínú náà gbé wọlé.
you. Lórí ọ̀rọ̀ ti ọba Ìlọrin àbí náà ẹ bá ọba òun ṣèmi ní mọ̀ṣẹ́ sọ̀rọ̀.
Wọ́n ṣàmì money gun.
Emir. Òun bẹ́nu bó ti ṣẹlẹ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ntí bàbá kan sọ lẹ́ẹ̀kan pé ní wọ́n ti mọ̀, wọ́n ti wo Ifá pé orí rẹ̀ ni ọba Fúlàní ó ti parí níbẹ̀ yẹn.
Mi náà gbọ́ kínní ẹ̀bẹ̀ bí wọ́n
Ọdọọdún gbogbo gbà náà sì máa fi màálù dúdú, máa rí màálù dúdú mọ́lẹ̀, wọ́n fi ṣàdúrà. Wọ́n máa rí màálù dúdú, wọ́n máa fi ṣàdúrà, wọ́n máa ìwà tí wọ́n bẹ̀ mọ̀kẹ́. Wọ́n rí mọ́lẹ̀ kọ́ bá ṣe é ṣe. Àwọn àti wá gbà pé Ọlọ́run ọba ẹ̀fọ́ àlùmọ́yà ń ṣáà ni. Ọba sì yóò bá fẹ́ ṣe nǹkan yóò ṣe é. Ọba ṣe àdúrà títí títí tó bá ní tó bá ti wẹ́nu pinnu pé kára pé tọ́lọ̀ fẹ́ ṣe nǹkan ni, àdúrà rẹ̀ ò lè yí padà. Àdúrà máa ń tẹ̀lé kádàrá ni. Ẹ ti pààyàn, ẹ ti báyàwó yẹn jẹ́, ẹ ti pa àwọn ológun ọmọ Yorùbá, ẹ ti sọ pọ̀ nǹkan fún Ọlọ́run ìsọba kì í sọba kéré. Ọlọ́run ọba tí ọba amúnimóògùn ni. Ẹlẹ́mọ̀ sí ẹlẹ́mọ̀ sí ẹlẹ́mọ̀ sí ẹ mọ̀ pamọ́ fún ọ ni. Gbàtọ́ tó bá dé, tásìkò bá dé, yóò yọ fún ọ. Ní yọ fún àwọn Fúlàní. Ní tí wọ́n ń ṣe yẹn, Ọlọ́run ò lè fọ́. Ṣé ibà náà ka Kùránì, ibà wọn náà ka Kùránì. Ṣé Ọlọ́run sọ fún ọ pé kẹ́ máa yan ọmọ kejì, kẹ́ máa gba nǹkan oníkankan sọ́ọ́ di ti yín? Ọmọ Yorùbá mélòó, ọmọ Yorùbá mélòó lọ sílùú ẹnìkan tó lọ gba ìlú ẹnìkan? Ẹ wá lu èèyàn, ẹ tó wá ń bẹ̀, ẹ tó ń pa wọn, ẹ tó ń ní wọn lára.
Ẹ tún jí wọn gbé, ẹ tún pọ̀ lórí gbẹ́tọ̀ wọn bá wọn sùn. Ọlọ́run wájú ọba, ọjọba ọ̀kà, ọjọba àkà, ọjọba tí ó mọ nǹkan tí ń ṣe. Lásìkò wá tó, Ọlọ́run yóò gbẹ̀tọ̀ ẹlẹ́tọ̀ fẹ́tọ̀, àsìkò ló tó yẹn. Wọ́n ti kàn dùn mí ni pé àwọn tó jọba yẹn, kọ́ mọ́ bẹ̀rù, wọ́n mọ́ bẹ̀rù anybody wọn mọ́. Jọba ti lẹ́mí àwọn ọmọ bẹ̀ ẹ́ alábíyá ṣùgbọ́n nurse ṣe ṣe wù ṣe wù aláìsí nígbà náà ṣe wù ṣe gé ìdánpè ṣe wù. Ẹ̀ ń tẹ̀yẹ̀ lẹ̀, ẹ̀ ń tẹ̀yẹ̀ ṣe wù ṣe wù ní ṣe wù náà dáadáa ṣe wù lọ́rọ̀. Lọ́kọ́ mọ́ bẹ̀rù wọn, wọ́n ti kó jẹ àfáwọn ọmọ Yorùbá yẹn lẹ́rù dé pé àwọn bá yẹn kò lè sọ̀rọ̀, wọ́n dẹ̀ wọ́n mọ wọn gbọ́n àjọ bẹ́ẹ̀ yẹn tó pé wọ́n máa ń pa wọ́n ni o, wọ́n máa ń pa wọ́n ni. Ṣùgbọ́n tí ẹ bá fọ tí ẹ bá wọ́n ti mọ̀ wọ́n ẹ tó bá ṣe kékeré kan, wọ́n lọ gbé parí wọ́n sì máa ṣe torí pé wọ́n aná wà lórí ipò. Ìtàn Yorùbá yẹn fi bẹ̀rù wọn ni lọ́wọ́ bẹ́ẹ̀ kí wọ́n jáde, kí wọ́n bẹ̀rù wọn tó pé tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀ ti ń pa ẹ̀ tẹ̀lẹ̀, ẹ̀ ti ń pa wá tẹ̀tẹ̀lẹ̀, ojú ogun, ojú kúgbẹ́lá wa, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá mo ti pé táwọn Yorùbá tí ìran bá ṣẹlẹ̀, wọ́n mọ káwọ́ lẹ́rẹ́ bẹ́ẹ̀ ni ò ní jáde. Àwọn ìlú yòókù, àwọn yóò jáde, wọ́n wọ̀ ọ́, wọ́n pọ̀ sí, wọ́n jáde, wọ́n fi èrò wọn hàn. Àgbáyé gan rí, wọ́n rí tó rí nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ máa lọ hó lé ọbẹ̀ ọba kéèyàn lórí pé pẹ̀lú pé yín ṣe ọlọ́dún bá ń bì kan, wọ́n lọ fi jọba nílùú kan, wọ́n sì ń pààyàn lára ní abẹ́ rẹ̀, kó o sì sọ̀rọ̀. Ẹ̀ náà tó wá jókòó tó báyìí, kẹ́ lọ hó lé lórí ni, kẹ́ ẹ fòkò lé jáde, kẹ́ ẹ wẹ́gba, kẹ́ ẹ jálẹ́gba lórí ìtẹ̀tọ̀ wọn, kẹ́ ẹ jálẹ́gba kọ́ wọnú bóta ọmọ ìyá rẹ̀. Táwọn ṣe sége láti ìjẹba wa, láti gbogbo ìlú wa tó bá yìí wà ní bẹ́ẹ̀, òun gẹ́gẹ́ ni wàhálà abẹ yẹn, òun gẹ́gẹ́ ni wàhálà tó wà ń bẹ̀ yẹn, tó wà ní Kwara mẹ́gẹ́, òun gẹ́gẹ́ ni wàhálà abẹ.
Ó dà, ẹ ṣeun
gan. Ẹ gbọ́dọ̀ ti mú kó mbẹ́, já mú kó mbẹ́, ìlú yòókù wọ́n ní sinmi.
Ó dà, ẹ ṣeun gan sà, ẹ ṣe àdùkẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn, ẹ mú tó bọ̀.
Ẹ ṣeun sà. Ó dàbí pé ṣó tá à ń ṣe lénìí, ìbínú ló bá dé lára anybody. Kí ló dé Yorùbá ń kanra báyìí? Yorùbá, kí ló dé tẹ̀ ń kanra lénìí báyìí? Ẹ abẹ̀rẹ̀ ṣó ìkanra anybody kàn kanra. Ẹ tó wà lórí TikTok, mo fẹ́ gbé yín wọlé, bá wa power tap, ẹ bá wa send at me. Àmọ́ kàmí òjò mo ṣe ń bèrè at me, àmọ́ tó jẹ́ níbi wọ́n ti report page mi tó mo ṣe ń bèrè at me. Ẹ bá wa send at me tó máa gbé yín wọlé. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ bá wa ṣe thumb up lórí YouTube náà. Ẹ̀yin náà, ẹ kú dédé àsìkò. Arúgbó ìra karuna àbíké.
Ẹ káalẹ́ o.
Ẹ bá wa gbóhùn sókè, kálẹ́ o.
Ẹ máa bètò lọ o.
À ń bàbọ̀ o. Hakuna Matata. Àwọn alágbára rèé lórí péjì mi. Hakuna Matata, no tata for yanyan. Hakuna Matata, no tata for yanyan. Ẹ jọ̀ọ́, lórí tàbí tá a dé yìí, mo fẹ́ play máa yìí. Mo dẹ̀ ní fídíò àwọn ìyá Sunday Igboho kan tí mo fẹ́ play fún yín. Àwọn ìyá Àdìsá, àwọn màámi àgbà, àwọn màámi àgbà lẹ́yìn Àdìsá. Ẹ bá wa gbóhùn sókè, ẹ dárúkọ yín lédè China. Ẹ orúkọ tí yín kọ yìí, olórúkọ ẹ̀yin, olórúkọ tẹ máa jẹ́ lédè China. Máa kọ́ China, máa kọ́ anybody. China máa kọ́ anybody lọ, everybody China máa Ẹ bàbá mi, ẹ ní dààmú.
Ọmọjọmọ lọ Yorùbá land. Ọmọjọmọ lọ Oòduà.
Ẹ ní dààmú.
Ọmọjọmọ lọ Oòduà land.
Ẹ ṣeun. Gbẹ́kẹ̀ yìí di ọ̀fìlẹ̀ Yorùbá.
The Amebo of Yorùbá nation. The Amebo of Yorùbá nation.
Orúkọ ṣe wá pọ̀ báyìí, àwọn àdáre àsìkò ti tó. Gbẹ́kẹ̀ yìí di of Yorùbá land.
Ẹ wo, Ọlọ́run á ṣàánú.
Àṣẹ.
Ẹ̀ṣẹ̀ rí ìṣù tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba nìkan ló yé.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwa ò ní yé sọ àdúrà kan wa tó ra wa lọ́wọ́. Ọlọ́run kó ṣàánú.
Àṣẹ.
Ẹ̀rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò lé o, ṣùgbọ́n Ọlọ́run ọba ló yé o. Md kò sí bá ṣe tí Yorùbá máa padà lékè. Àwọn
A máa lékè lágbára Ọlọ́run.
Wọ́n máa gbé wa lọ sílẹ̀ yìí.
Àṣẹ, àṣẹ. Aláwọ̀ nílò of Yorùbá land. Mr. Adeyemi, thank you for this gift.
Ṣe rí Ṣinkó tó ní kí Tinubu extend Chinese language, orí wọn ni ò pé.
Kí ló dé? Ẹ jẹ wọ́n lówó ni?
Ṣé wọ́n lè accept Yorùbá nílùú wọn?
Ṣé ẹ jẹ wọ́n lówó?
Ẹ má dájọ́ èké lórí péjì.
Yes. Ṣé wọ́n lè accept Yorùbá language ní China?